Kíre jẹ́ tiwa o nílé ayé olómi. Olómi, mo gbádùn rẹ. Ìfẹ́ ìfẹ́ mi, ìfẹ́ mi, mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ dàgbà. Àní kíre jẹ́ tiwa o. Alábàárìn ṣòun lájọ jẹ́ nílé ayé. Kìkì wúrà olómi, kìkì wúrà, mo gbádùn rẹ. Maria lé ìfẹ́ mi, ìfẹ́ mi, àní mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa. Alábàárìn ṣòun lájọ jẹ́ onílé ayé. Ìfẹ́ tẹ́ rí yẹn ìjàre ohunkóhun o láyé ń bí o. Ehe. Ìfẹ́ ló ń bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, bọ́yẹ́ tí ń borí ooru o. Ẹni ọlá.
Àṣé kà ni ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọkùnrin tó wà ń tà ń sìn. Ah, eléyìí tí mo tún wá fẹ́ gbẹ̀yìn tí mo ti rò pé mo ti rífẹ́ òtítọ́. Ah, àṣé tò ní. Ah, káyé tó bá mi kà dórí ẹlẹ́ẹ̀kẹwàá. Màá yà wulẹ̀ fi kú bora mi láṣìírí. Wọ́n ti ń kà á fún mi, ó ti pọ̀ jù. Kí ló dé? Ah, ikú yájẹ̀ sí o, màá yà fi kú bora mi láṣìírí ni. Ah, màá fi kú bora mi láṣìírí ni o. Tó bá máa sún sìn, wá ní bóyá wà mí ni ò dáa. Ṣé wà mí ni ò wá dáa ni?
Ọ̀rọ̀ ayé yìí wá lé Ọlákúnlé. Ṣé ikú lọ̀rọ̀ mi wá kàn báyìí? Ǹjẹ́ tí n bá tiẹ̀ wá para mi, ṣé mi wà ní jẹ̀bi ikú? Ah! Mo náwó, mo nọ́rọ̀, kò sí nǹkan kan tó bá mi kalẹ̀, kò sọ́mọ, kò síyàwó. Ṣọ̀rọ̀ kú wá ló kàn mí kàn báyìí.
Kọ́kọ́ yọ kọ́kọ́ mú wá, arábìnrin, mo fọlọ́ bàbẹ́, kọ́kọ́ mú wá. Ó yé mi, ó yé mi, mo fi Ọlọ́run bẹ̀ fún mi náà. Ikú kọ́ ni ọ̀nà àbáyọ báyìí. Arábìnrin, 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 mo fọlọ́run bàbẹ̀, ikú kọ́ lọ́nà àbáyọ. Mo fi Ọlọ́run bàbẹ̀. Èmi tí mo jẹ́ ọkùnrin kùnrin, mo wá nùgbé láti wá para mi ni, àmọ́ mi ò tó para mi. Nígbà tí mo jókòó tí mo ro, mo rí pé ikú kọ́ lọ́nà àbáyọ, òun kọ́ ni solution ayé mi. Kò sí nǹkan kan tó lè jẹ́ ìṣòro náà ayé ẹ̀dá láyé tí ò ní ọ̀nà àbáyọ. Kọ́kọ́ dúró náà. Mo fi Ọlọ́run bàbẹ̀.
Ti sú mi.
Mo yé mi, arábìnrin, ó yé mi. Kò sí ìṣòro náà Tí ò ní solution, tí ò ní ọ̀nà àbáyọ, jẹ́ àkọ́kọ́ máa lọ, wo, jẹ́ àkọ́kọ́ kúrò nígbó iná.
Adẹ́dá ló mọ bí orí ń gbẹ́sẹ̀ lọ o. Ara ìfẹ́ tẹ̀rí yẹn bí àdánwò ló jẹ́ o. Olólùfẹ́ àníkírè jẹ́ tiwa o. Nílé ayé olómi, olómi, mo gbádùn rẹ. Ìfẹ́, ìfẹ́ mi, ìfẹ́ mi, mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ dàgbà. Àníkírè jẹ́ tiwa o. Alábàárín ṣòun lájọ jẹ́ nílé ayé. Kìkì wúrà olómi, kìkì wúrà, mo gbádùn rẹ. Maria lé ìfẹ́ mi, ìfẹ́ mi, àní mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ dàgbà pọ̀ kí ire jẹ́ tiwa. Alábàárín ṣòun lájọ jẹ́ onílé ayé. Ìfẹ́ tẹ́ rí yẹn ìjàre ohunkóhun ò láyé ń bí o. Ehe. Ìfẹ́ ló ń bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, bọ́yẹ́ tí ń borí ooru o. Ẹni ọlá Ọmọ́tọ́lá ló gbé yìí jáde olóníkẹ́gbà yíyẹ wò ó. Kìkì wúrà wúrà, àní kìkì wúrà wúrà, èè. Ẹlẹ́mi ó, àní mo gbádùn rẹ o. Ìfẹ́ mi àtàtà yé mo bá ròde o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa o. Alábàárín ṣòun lájọ jẹ́ nílé ayé o. Olómi, mo gbádùn rẹ, ìfẹ́ mi, mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa. Alábàárín ṣòun lájọ jẹ́ nílé ayé. Olómi, mo gbádùn rẹ, ìfẹ́ mi, àní mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa. Alábàárín ṣòun lájọ jẹ́ onílé ayé.
Lákọ̀ọ́kọ́ náà, orúkọ mi ni Ọlákúnlé Benson. Ṣé mo lè mọ orúkọ yín?
Ọmọ́tọ́lá lorúkọ mi.
Ọmọ́tọ́lá. Àmọ́ bá ṣe ń bọ̀ tí mo ń gbé yín bọ̀ nù mọ́tò, mo wà confused. Kí ni obìnrin tó lè rò pé ikú ló kàn, kí ló fẹ́ le tó yẹn, tó lè rò lọ́kàn pé kó lọ para ẹ̀? Because pẹ̀lú mọ́tò yín, pẹ̀lú bí mo ṣe rí tẹ́ múra, mo rí pé kì í ṣèyàn yẹpẹrẹ. Tó o bá nídìí, obìnrin kì í jókòó mọ́lú. Kí ló ṣẹlẹ̀? Kí ló sọ yín sí tẹ́ fífẹ́ para yín?
Tẹ́ bá mọ nǹkan tí ojú mi ti rí, tẹ́ bá mọ nǹkan tí àwọn ọkùnrin ti fi ojú mi rí, nǹkan tí àwọn ọkùnrin ti ṣe fún mi. Ah! Uncle Kúnlé, nínú àwọn obìnrin tí Ọlọ́run yọ̀ǹda ọrọ̀ fún àti owó, mo mọ̀ pé mo jẹ́ kan lára wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ adé orí ó ń fún mi ní wàhálà. Ṣé wá rí èyí tó dùn mí jù ní eléyìí tí mo fẹ́ gbẹ̀yìn. Tí n bá sọ fún yín pé over ₦25 million ló gbà lọ lọ́wọ́ mi.
Really?
Uncle Kúnlé, ṣe rí, kì í ṣe owó yẹn gangan gangan ló dùn mí, bí kò kì í ṣe ìfẹ́ ẹ̀tàn tí ọmọkùnrin yẹn fi bá mi lò.
Mo ti fi gbogbo ọkàn mi tán, mo ti gbé gbogbo ayé mi fún un, mo ti rò pé mo ti ládé orí. Ìfẹ́ ẹ̀tàn ló fi bá mi lò. Ah! Ó dùn mí, ó dùn mí, ó dùn mí gan-an.
Ọmọtọ́lá.
Uncle Kúnlé, mò ń gbọ́ yín.
Gbogbo nǹkan tó sọ ló yé mi. Tí bá ní kò yé mi, mo parọ́ ni. Sórí tí bá ní kí n gbé wò, ohun tó gbé ẹ lọ sínú igbó ló gbé mi náà lọ síbẹ̀. Ìwọ ń sunkún adé orí, èmi ń sunkún àyà ìfọ̀kànbalẹ̀. Wo àwọn ọrọ̀ àti ọlá tó wà nú ẹ̀ nínú àwọn dúkìá. Mi lè sọ pé òun ló kéré jù, mi lè sọ pé òun ló pọ̀ jù. Àmọ́ ibi tí mò ń gbé lélẹ̀ tí mo fowó ara mi kọ́ lára àwọn dúkìá tí mo ní ni. Tí bá ní kí n ka méní méjì mẹ́ta mẹ́rin tí mo ti fẹ́ níyàwó, àmọ́ kò sí kankan tó bá mi kalẹ̀. Sórí èyí tó wá jẹ́ ìbànújẹ́ ọkàn tó gbé mi lọ́nú igbó láti lọ para mi, òun ni ìyàwó tí mo fẹ́ gbẹ̀yìn. Sórí èyí tí mo fẹ́ gbẹ̀yìn yìí, ha! Òun gangan ni ìbànújẹ́ ayé, òun gangan ni ejò tí wọ́n ń pè ní sèbé. Nítorí pé ọmọ méjì ló bí fún mi. Àwọn méjèèjì tó bí fún mi, o ò lè ní ìgbàgbọ́ àbí kí wọ́n sọ fún ẹ pẹ̀lú ìtọ́jú àti ìfẹ́ tí mo ní sí gbogbo wọn, bí ọ̀rẹ́ tímọ́tímọ́ mi tí mo fà jáde láti inú ẹrọ̀fọ̀ ló bí àwọn méjèèjì fún.
Kí lẹ sọ?
Bẹ́ẹ̀ni, máa kó yà ẹ́ lẹ́nu. Ọ̀rẹ́ mi ló bí àwọn méjèèjì fún. Ohun tó ṣokùnfà tó gbé mi dénú igbó nìyẹn. Pẹ̀lú ọrọ̀, pẹ̀lú ọlá, pẹ̀lú gbogbo nǹkan tí mo ti ṣe fún ọmọbìnrin náà, mi ò mọ̀ yí pé ọ̀rẹ́ mi.
Uncle Kúnlé, ẹ má sunkún. Ẹ má sunkún. Tẹ́ bá ń sunkún, èmi náà máa máa ké ni. Ẹ má ké.
Ṣé wàá rí i pé ohun tó ń pa ọ́ lẹ́kún, òun náà ló ń pa èmi náà lẹ́kún lápá kan. Ọmọtọ́lá, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Àwọn èèyàn bá mi kà á níbi pé àwọn kan ti rò pé ìyàwó ni mo fi ṣògùn owó. Mo lọ́rọ̀, mo lọ́lá.
Sorry. Ah, Uncle Kúnlé, sorry. Ah.
Lájọ jẹ́ nílé ayé. Kìkì wúrà olómi. Kìkì wúrà. Mo gbádùn rẹ. Maria lé. Ìfẹ́ mi. Ìfẹ́ mi. Àní mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀ kiri jẹ́ tiwa.
Alpha, Ọmọtọ́lá.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀. Fine, dáadáa ni.
Báwo everything? Mo rò pé wà okay. Well, bí mo ṣe ń bọ̀, mo rò pé o máa ní ìdáwọn kankan. So, mo bẹ get àwọn aṣọ kọ̀ọ̀kan ṣá. So, mo rò pé o lè check ẹ kó wo àwọn nǹkan tí mo bẹ get.
Báwo lẹ ṣe mọ size mi?
Ah, ah, Ọmọtọ́lá, mi ń ṣe ọmọ kékeré mọ́ náà, ojú ló mọ nǹkan tó yónú náà. Ó check ẹ, mo fẹ́ take shower, màá lè join ẹ.
Kò sí wàhálà. Ẹ má pẹ́ kẹ́ tó sọ̀kalẹ̀.
Mo gbádùn rẹ, ìfẹ́ mi, mo fẹ́ràn rẹ o.
Kájọ wá, jẹ́ kájọ dàgbà pọ̀, kí ire jẹ́ tiwa. Alábàárín ṣòun lájọ jẹ́ nílé ayé. Olómi, mo gbádùn rẹ, ìfẹ́ mi, àní mo fẹ́ràn rẹ o. Jẹ́ kájọ wá, jẹ́ kájọ dàgbà pọ̀, kí ire jẹ́ tiwa.
Ọ̀rẹ́. Wo, gbogbo àná tó ń pè mí, tó ń bá mi sọ̀rọ̀ yẹn, wo, kò lè yí ẹ ṣá. Tá bá ríra máa sọ, tá bá ríra máa sọ. Má worry, mo ti sọ fún, tá bá ríra máa sọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Wọ́n má worry, tá bá ríra a máa sọ. Gbogbo ẹ̀ ní máa ṣàlàyé fún ẹ tó máa yé ẹ. Wo, ẹ jẹ́ ìpàlọ́ fún ẹ, adúpẹ́ o, adúpẹ́ fọlọ́run. Ok, please, jẹ́ n pẹ́ padà, jẹ́ n pẹ́ padà. Ok. Ah, Ọmọtọ́lá, ó ti jí?
Ẹ ra sà.
Káàárọ̀. Èmi náà ti wẹ̀ lókè nígbà tí mò ń bọ́ sálẹ̀, mo rí pò ṣe ń sùn, so mi ì dẹ̀ fẹ́ disturb ẹ.
Mi ti ẹ̀ mọ̀ gbà yẹn gan. Ẹ ṣé, mo dúpẹ́. Mo ní kí wá dúpẹ́ lọ́wọ́ yín ni. Thank you very much. Mo appreciate yín. Ọpẹ́lọpẹ́ yín lára mi lánàá. Ọlọ́run kò fi yín ṣe gàrí tíra mi ní. Mi tí ẹ lè ní idea bí tí mi bá wà báyìí.
Ọmọtọ́lá, a kì í dúpẹ́ ara ẹni nítorí orí wọnú rẹ ni. Èmi náà tí mò ń sọ̀rọ̀ yìí náà, ìwọ náà ṣoore fèmí náà, èmi náà bá má mọ̀ tí máa wà báyìí. Jẹ́ a dúpẹ́ lọ́wọ́ ara wa. So Ọmọtọ́lá, sórí ilé ayé, kò sẹ́dá tó máa wà láyé tí ò ní nádánwò. Àdọ́tán ní ká má rí. Àdánwò kékeré làwa ti rí yẹn, Ọlọ́run dẹ̀ ti mú wa là kọjá. Má stress ara ẹ, wọlé lọ. Mo ti bẹ̀ sí rice, wọ kitchen kó serve ara ẹ. So máa join ẹ sùn kí n fi parí conversation mi àtọ̀rẹ́ mi.
Ẹ ṣe rice. Báwo lẹ ṣe mọ favourite mi? Báwo lẹ ṣe mọ nǹkan tí mo like?
Ọmọtọ́lá, wọlé lọ, máa join ẹ sùn.
Adẹ́dá ló mọ bí orí ń gbẹ́sẹ̀ lọ o. Ara ìfẹ́ tẹ̀rí yẹn bí àdánwò ló jẹ́ o. Olólùfẹ́, àníkíre jẹ́ tiwa o. Nílé ayé olómi, olómi, mo gbádùn rẹ. Ìfẹ́, ìfẹ́ mi, ìfẹ́ mi, mo fẹ́ràn rẹ o. Jẹ́ kájọ wà, jẹ́ kájọ wà, jẹ́ kájọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa o. Alábàárín ṣòun lájọ jẹ́ nílé ayé. Kìkì wúrà olómi, kìkì wúrà, mo gbádùn rẹ. Maria lé ìfẹ́ mi, ìfẹ́ mi, àní mo fẹ́ràn rẹ o. Jẹ́ kájọ wà, jẹ́ kájọ dàgbà pọ̀, kí ire jẹ́ tiwa. Alábàárín ṣòun lájọ jẹ́ onílé ayé. Ìfẹ́ tẹ rí yẹn ìjàre ohunkóhun o láyé ń bí o. Ehe. Ìfẹ́ ló ń bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ bọ́yẹ́ tí ń borí ooru o.
Really? How many percent?
95.
Really? I'll try. Thanks.
Ẹ jẹun ni.
Àmọ́ oúnjẹ yóò wù mí jẹ. Má jẹun mọ́ rẹ̀.
Ẹ jọ ìyẹn, ṣé wọ́n fi jẹun?
Mi sí mú láti jẹun báyìí.
Kí ló dé?
Nǹkan kan ń gbé mi lọ́kàn. Ó dẹ̀ jẹ́ nǹkan tó ń jẹ́ ẹ̀gbin ọkàn fún mi tó ń banú mi jẹ́.
Kí ló lè bàbà yín lọ́kàn jẹ́? A ti sọ̀rọ̀ gan o. Ṣó sì ní nǹkan kan tí ẹ sọ fún mi tẹ́ tún fi pamọ́ fún mi?
Òtítọ́ nípa ti sọ̀rọ̀. Àmọ́ nínú ọ̀rọ̀ tá a jọ sọ àti ìwọ̀n pàtàkì jọ lò tí ò tí ì pé pípẹ́, ó ní àwọn kankan tí mo rí nípa ẹ̀. Àmọ́ mi mọ̀ mo ṣe fẹ́ gbé kalẹ̀ fún ẹ.
Ẹ sọ fún mi náà.
Àmọ́ ohun tí mo rò lọ́kàn ni, nítorí pé mo nífẹ̀ẹ́, àmọ́ mo mọ̀ láti inú ọkàn mi pé ò ní fẹ́ gbà fún mi. Ó dẹ̀ ń gbé mi lọ́kàn nítorí pé látìgbà tèmi àti ẹ ti jọ rìnrìn àjò ìbọ̀ àti àwọn nǹkan tó ti sọ fún mi, kò yá mi lára láti lè bá ẹ sọ, nítorí mo nífẹ̀ẹ́ gidi gan. Obìnrin gidi ni ẹ́, ó rẹwà, ó tún wá ní ìwà.
Uncle Kúnlé. Kò sí wàhálà, ẹ tiẹ̀ jẹ́ ká jẹun tán ná. A máa sọ yẹn later.
Máa sọ, ẹ jẹ́ ká jẹun. Ẹ try, ẹ ṣanwó, ẹ jẹ́ ká jẹun. A máa sọ, ṣé ti gbọ́?
Ọmọtọ́lá, ọ̀rọ̀ mi dàbí ẹni tó ń wá ẹ̀tù ni, tó dìde balẹ̀, tó ní ẹmu rè, ó jókòó, tó jókòó, tó bẹ̀rẹ̀ sí ní mọ ẹmu, tí ẹlòmíì dé tó gba àwọ̀ ẹ̀tù lọ, ibi tóun ti ń mẹ́mu.
Ẹ fòwe lẹ̀ kẹ́ ẹ jẹun. Ẹ jẹun, ẹ ṣanwó kẹ́ ẹ jẹun. A máa sọ later, ẹ fòwe lẹ̀.
Adẹ́dá ló mọ bí orí ń gbẹ́sẹ̀ lọ o. Ara ìfẹ́ tẹ̀rí yẹn bí àdánwò ló jẹ́ o. Olólùfẹ́ àníkírè jẹ́ tiwa o. Nílé ayé olómi. Olómi. Mo gbádùn rẹ. Ìfẹ́. Ìfẹ́ mi. Ìfẹ́ mi. Mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wà. Jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ dàgbà. Àníkírè jẹ́ tiwa o. Alábàárín ṣòun lájọ jẹ́ nílé ayé. Kìkì wúrà. Olómi. Kìkì wúrà. Mo gbádùn rẹ. Maria lé. Ìfẹ́ mi. Ìfẹ́ mi. Àní mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ dàgbà pọ̀ kiri jẹ́ tiwa. Alábàárín ṣòun lájọ jẹ́ onílé ayé. Ìfẹ́ tẹ rí yẹn ìjàre ohunkóhun o láyé ń bí o. Ehe. Ìfẹ́ ló ń bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, bọ́yẹ́ tí ń borí ooru o. Ẹni ọlá Ọmọ́tọ́lá ló gbé yìí jáde olóníkẹ́gbà yíyẹ wò ó. Kìkì wúrà wúrà, àní kìkì wúrà wúrà èè. Ẹlẹ́mi ó, àní mo gbádùn rẹ o. Ìfẹ́ mi àtàtà yé mo bá ròde o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa o. Alábàárín ṣòun lájọ jẹ́ nílé ayé o. Olómi, mo gbádùn rẹ, ìfẹ́ mi, mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa. Alábàárín ṣòun lájọ jẹ́ nílé ayé. Olómi, mo gbádùn rẹ, ìfẹ́ mi, àní mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa. Alábàárín ṣòun lájọ jẹ́ onílé ayé.
No! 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 No, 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 stop, stop! Ah! Ah!
Kí ló ṣe? Kí ló dé? Ọmọ́tọ́lá, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́?
Kò sí.
Mo dẹ̀ ní kò sí kan tó ṣe àtòkè ni mo ti ń sáré bọ̀ ni mo ti ń gbọ́ tó jí lójú oorun tó ti pariwo pé kí ló ṣe ẹ́? Mo dẹ̀ ní kò sí kan tó ṣe ẹ́.
Kúnlé, ẹ má worry, mo wà okay, kò sí.
Ọmọ́tọ́lá, abó ṣì ń ro nǹkan tó ṣẹlẹ̀ ni. No, no, Ọmọ́tọ́lá, jọ now, nǹkan kan ń ṣe ẹ́. Talk to me, Ọmọ́tọ́lá. I want you to talk to me.
Kò sí nǹkan kan, mo wà okay.
Okay.
Kò sí.
Well, tó bá ní kò sí nǹkan tó ṣe ẹ́, mi ò lè tinú ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. Ok, èmi ń padà sókè because mo busy pẹ̀lú àwọn client mi lókè. Mo rò pé tí bá ṣe tán kí wá bẹ́ ń sàlẹ̀ ni, but bá ti ṣe tán, màá bẹ́ ń sàlẹ̀.
Okay.
So I will get back to you.
Adẹ́dá ló mọ bí orí ń gbẹ́sẹ̀ lọ o. Ara ìfẹ́ tẹ̀rí yẹn bí àdánwò ló jẹ́ o.
Ọlákúnlé. Hey. Ọlákúnlé ló tún wá dẹnu ìfẹ́ kọ mí báyìí. Bí tọkùnrin dẹ̀ bá mi dé ńsìnyìí, kò tiẹ̀ yẹ kí n tún ro ọ̀rọ̀ ọkùnrin rárá rárá. Ah, kí ni mo wá fẹ́ ṣe báyìí? Ọmọkùnrin yìí dẹ̀ ní, ó dá lọ́mọkùnrin, ó níwà, ó tún níkẹ́ obìnrin. Ah, ẹlẹ́dàá mi, ṣàánú mi.
Ẹlẹ́dàá mi, ṣàánú mi. Má jẹ́ n tún ṣe ẹsẹ̀ gbé lẹ́ẹ̀kan sí i. Má jẹ́ n tún kó sọ́wọ́ tí ò yẹ kí n kó sí lẹ́ẹ̀kan sí i. Ẹlẹ́dàá mi, ṣàánú fún mi. Kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Adẹ́dá ló mọ bí orí ń gbẹ́sẹ̀ lọ o. Ara ìfẹ́ tẹ̀rí yẹn bí àdánwò ló jẹ́ o.
Ọ̀rọ̀ ayé yìí ò tiẹ̀ wá yéèyàn mọ́. Ẹ́ kò sọ́kùnrin gidi. Ìwọ̀nba ọkùnrin gidi tó wà, wọn ò róbìnrin alálùbáríkà. Àwọn obìnrin alálùbáríkà tó wà gan-an, wọn ò pàdé ọkùnrin gidi. Gbogbo ẹ̀ tí ẹ̀ wá polúkúmuṣu, gbogbo ẹ̀ dojúrú àti ẹ̀ wá mọ kókó gbogbo ẹ̀. Ọlọ́run Elédùmarè nìkan ló lè wá ojútùú sí ọ̀rọ̀ yìí. Àmọ́ tá a bá ní ká díjú kẹ́ni burúkú kọjá, ká tó lajú padà, ẹni rere àti ẹgbẹ́ ẹ̀ kọjá lọ. Ọlákúnlé.
Gbogbo ohun tó rí àti ohun tó là kọjá, òun ló fa ìrírí tó fi ń sọ̀rọ̀ tó ń sọ yìí. Ọmọ́tọ́lá, níwọ̀n ìgbà tí èmi àti ẹ fi jọ rìnrìn àjò tí mo fi pàdé ẹ àti ibi tí mo ti pàdé ẹ, ó ti jẹ́ kí n mọ̀ ẹ́ pé Ọlọ́run ní àwọn nǹkan kan tó fẹ́ so èmi àti ẹ pọ̀. Wo ìrírí tí wọ́n rí àti ìrírí tèmi rí. Ọmọ́tọ́lá, ìwọ̀n ìgbà tó fi èmi àti ẹ fi jọ ń lò, mo rí ẹ pé o dára láàrin obìnrin. Mo dẹ̀ rí ẹ tán gẹ́gẹ́ bí ìmọ̀, ṣùgbọ́n.
Ṣùgbọ́n kí ni? Bí èmi ṣe wà yìí, Ọlákúnlé, mo wà lára àwọn obìnrin tí wọ́n fi ń yangàn téèyàn lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà níbikíbi. Obìnrin àmúyangàn ni mí. Mi ò dàbí àwọn obìnrin tó kù. Mo dá yàtọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ọmọ́tọ́lá.
Ọlákúnlé.
Irú kì í yẹn rẹ̀ lọ́bẹ̀. Tá a bá jẹ́ wò la máa mọ irú ọbẹ̀ tó jẹ́. Lótìtọ́, níwọ̀n ìgbà tèmi àti ẹ jọ rìnrìn àjò tí ò tí ì pé ọjọ́ pípẹ́, mo mọ irú obìnrin tó jẹ́. Àmọ́ ohun tí mo ti là kọjá kò lè jẹ́ kí n fi ọkàn balẹ̀ lórí obìnrin. Wọ́n ní tá a bá dijú kẹ́ni burúkú kọjá, àní mọ̀gbà tẹ́ni rè máa kọjá.
Ọlákúnlé. Kò sí wàhálà. Mo ti gbà, mo ti gbọ́, mo dẹ̀ ti gbà.
Adẹ́dá ló mọ bí orí ń gbẹ́sẹ̀ lọ́wọ́.
Ó ṣe kí ni?
Ìfẹ́ tẹ̀rí yẹn bí àdánwò ló jẹ́ o. Olólùfẹ́ àníkírè jẹ́ tiwa o. Nílé ayé oló. Adẹ́dá.
Okay. Ọmọkùnrin ló tún gbé dé báyìí. Ṣé kí n lajú?
Lajú báyìí. Òun lélẹ̀.
Fún mi.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ni. Níwọ̀n ìgbà tó bá ti múná mi tó ti ń dá ìdùnnú sínú ayé mi. Kékeré nínú nǹkan tí mo máa ṣe fún ẹ lélẹ̀. You can check it.
What? O ṣe, o ṣe.
Wá wọlé. Wọlé.
O ṣe, o ṣe, o ṣe, o ṣe. O ṣe ọkọ mi, o ṣe. Wow.
Really?
Ṣe thank you. Thank you, Ọlọ́run máa bùkún fún ẹ.
Àmín, àmín. Ṣé wàá mọ̀ nǹkan tó kù báyìí?
Owó ẹ̀ ò ní kó sàlẹ̀ àpò lágbára Ọlọ́run. Ó ṣe gan, mo dúpẹ́.
Àmín. Ṣé wàá rí nǹkan tó kù báyìí? Bínú mi ṣe ń dùn, ibo ló tún fẹ́ kí tún gbé ẹ lọ?
Gbé mi lọ sí anywhere.
Anywhere.
Anywhere tó bá ti fẹ́.
Oya, wọnú ká.
Alábàárín ṣòun lájọ jẹ́ nílé ayé o. Olómi, mo gbádùn rẹ, ìfẹ́ mi, mo fẹ́ràn rẹ o. Jẹ́ kájọ wá, jẹ́ kájọ dàgbà pọ̀, kí ire jẹ́ tiwa.
Ọkọ mi, kí ló tún dé? Kí ló ṣẹlẹ̀?
Ọmọtọ́lá.
Ó ń ronú ni. Èmi àti ẹ jọ mọ̀ wípé ọmọ yìí kì í ṣe ọmọ ẹ̀. Wá ń ronú. Kí ló tún fà ronú? Kí ló dé?
Ọ̀rọ̀ yìí ò lè yé ẹ, ìwọ̀nba ló lè mọ̀. Sórí ọmọ tó ń wò yìí, bóyá torí pé ó jẹ́ àkọ́bí mi, ó dẹ̀ jẹ́ ọmọ tí mo ná owó lé lórí gidi gan. Tí bá ní kí n tẹnu bọ̀rọ̀ bí ìrìn àjò ọmọ yìí ṣe jẹ́ nígbà wíwá yí ẹ̀, ìdí nìyẹn tí mo fi máa ń wò ní gbogbo òwúrọ̀ láàárọ̀, tí mo fi máa ń wò. Kí ni ká ti wá gbọ́ bí ọmọ náà kì í ṣọmọ mi?
Ṣé o wá rí nǹkan tó ṣẹlẹ̀? Ṣé o rí picture yìí? Èmi máa yọ kúrò o.
Kí ló dé, Ọmọ́tọ́lá?
Mo máa yọ o, because mi ì lè wà nínú ilé kí n máa rí ẹ kó máa ronú báyìí ní gbogbo ìgbà. Èmi máa yọ o. Ká tiẹ̀ gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́. Má nira ẹ lára o, replacement ti wà.
Replacement? Replacement? Mi understand.
Guess what?
Kò sí nǹkan tó fẹ́ jẹ́. O ò ṣiṣẹ́ oṣù, o ò gba salary, o ò gba promotion. Àbí?
Nǹkan tó máa múnú ẹ dùn gan ni o.
Múnú mi dùn?
Bẹ́ẹ̀ ni.
Kí wá ló lè jẹ́ ẹ̀ náà?
Ọkọ mi. Níwọ̀n ìgbà tó ti lè guess, èmi lọ sí hospital láàárọ̀ yìí o. Doctor dẹ̀ jẹ́ kí n mọ̀ pé I am 2 weeks pregnant.
Ṣé mo lálàá ni? Someone to wake me up. Ṣé mo lálàá ni? Ṣé o mú mi ṣeré ni àbò serious?
Eré kí ni? Ṣé wọ́n máa ń fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣeré ni?
Are you serious?
Bẹ́ẹ̀ ni.
You serious?
Mo serious.
Oh. Ah.
Ọkọ mi, láti àárọ̀ tí mo ti ń bọ̀ láti ọ̀dọ̀ dókítà ni mo ti ń rò pé orúkọ wo ni máa sọ ọmọ inú mi. Orúkọ tó dẹ̀ wá sí mi lórí ni Kìkì Wúrà.
Kìkì wá?
Kìkì Wúrà.
Ṣọmọ náà ni ṣọmọ bá mi rìnrìn àjò, nítorí pé mo ti ń rò ó láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé tọ́lọ́run bá lè dá ẹ lóhùn, orúkọ tó o pè ní máa sọ ọmọ mi, nítorí pé ọlá tó ní àti ọlá tí mo ní, wúrà tó ní àti wúrà tí mo ní, kí ayé lè mọ̀, Kìkì Wúrà ní máa sọ ọmọ tó bá tàrí jáde sí mi. Ọlọ́run gbogbo ẹ̀. This call for celebration.
Bí kí ni?
Ladies first.
Jẹ́ nílé ayé olómi, mo gbádùn rẹ, ìfẹ́ mi, àní mo fẹ́ràn rẹ o.
Ọkọ mi.
Ẹ ọmọ tó wà mí.
Ìta ló dúró sí mi.
Wọ́n kọ́ ní kí n gba atẹ́gùn díẹ̀ níta níjà yín.
Mo wà ní kitchen látẹ̀ẹ̀kan. Mò ń dáná kó lè jẹun. Tó wá dúró síta ń bí. Mo bá àwọn sẹ́rẹ̀kọ díẹ̀ chat ẹ̀.
Sẹ́rẹ̀kọ dé.
Náà nà.
Ọdún mi ní dá gbogbo yẹn, èmi àti Bánjí Bàlá jọ ń sọ̀rọ̀ lórí àjọ ń dàbí nǹkan kan níjà rẹ̀.
Ojú ọ̀gbọ́n mi ta Bánjí ló ń bá sọ̀rọ̀.
Yes, èmi àti Bánjí ni.
Kò sí wàhálà.
Sórí lánàá yẹn, ṣe làyà mi já, ṣe ló wà lókè báyìí. Àgbà tí mọ́mì jáde báyìí tí mo rí wọn. Aṣọ ń kọ̀ fojú jọ ọkùnrin wọn lè pẹ́ràn.
Ojú ẹ̀rọ lòkè.
Mo ti rò pé máa ní ìbolo tí mo wá, ìbolo tí lélẹ̀ kìíní kan gbá.
Ìyá tó ti ní respect ẹ látọjọ́ pé níbo ló wà kó o wá ráhùn.
Ó lè mọ bí mi ṣe dùn tó. Inú mi dùn gan-an.
Lórí òní wàhálà.
Inú mi dùn. Tí dáàbì mo tún jáde báyìí, mo rí pé ó tiẹ̀ dá, ó dá báyìí. Ṣé wọ́n máa fà mí mọ́ra ni? Ṣé ó dàbí ilé ni mo wà?
Àwọn òbí mi ò ní wàhálà, àwọn èèyàn mi ò ní wàhálà. Wọn ò ní wàhálà.
Ọlọ́run, mo dúpẹ́ o. At last.
Olúwa ṣe. Ọmọ tèmi náà dùn.
Yeah, okay.
Báwo ni?
Dáwọn dáwọn dáwọn. Yeah.
Adẹ́dá ló mọ bí orí ń gbẹ́sẹ̀ lọ o. Àwọn ìfẹ́ tẹ̀rí yẹn bí àdánwò ló jẹ́ o. Olólùfẹ́ àníkíre jẹ́ tiwa o.
Aṣọ mi máa padà já sáyọ̀. Ọjọ́ kìíní ẹ̀yìn àná tó ń sọ fún mi pé mo ti ní replacement. Wọ́n rò bí eré ni o.
Kí lè rí?
Inú mi kàn ń dùn.
Inú mi dùn jù ẹ lọ.
Mo dẹ̀ mọ̀ pé akọni mi, akọlù gidán máa ń bí.
Since tó jẹ́ pé èmi ni mo ṣe scan, tí mo dẹ̀ mọ nǹkan tó wà ń bẹ̀, bọ̀ mi ní sọ fún ẹ torí mo fẹ́ fi ṣe surprise fún ẹ ni.
Ó tiẹ̀ sí surprise tó fẹ́ ṣe fún mi. Ṣáwọn nọ́ọ̀sì mọ nǹkan tó wà ń bẹ̀ ni? Ṣáwọn nọ́ọ̀sì jẹ́ Ọlọ́run ni? Èmi mọ nǹkan tó wà ń bẹ̀, èmi mọ nǹkan tí mo ṣe síbẹ̀. Ìyàwó mi, akọni ló wà ń bẹ̀, akọlù gidán máa ń bí lọ́dọ̀ tiwa.
Wọ́n ṣe Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run fún wọn lọ́gbọ́n ìmọ̀ àti òye láti fi mọ nǹkan tó máa ṣe fáwọn èèyàn.
Ok, jẹ́ kó dìgbà náà, máa jọ ẹ́ lójú. Ṣorí lásìkò yìí, jọ torí Ọlọ́run, má gbàgbé gbogbo nǹkan táwọn dókítà, àwọn nọ́ọ̀sì tó ní kó má jẹ àti tó ní kó jẹ àtògùn tó ní kó lò. Mo fọlọ́run bàbẹ, ọmọ mi ò gbọ́dọ̀ tóbi jù o.
Ṣọ́tún sọ yẹn fún yàn ni ọkọ mi, wọ́n sọ yẹn fún yàn o, wọ́n sọ fún yàn. Èmi gan mọ nǹkan tó yẹ kí n ṣe, mo mọ nǹkan tí ò yẹ kí n ṣe. Èmi tí mo máa dúró àdúrà tí mo gbà kọ́lọ́run tó dá mi lóhùn.
Kí lásìkò yìí ń sìn, kí ló fẹ́ kí n bẹ́ẹ̀ ṣe? Kí n bẹ́ẹ̀ lọ ṣe?
Ní ìsìn báyìí, wàá wọlé lọ, wàá lọ mú kóńbù, wàá bá mi tún orí mi. Ṣé wàá pé irun yẹn ó ti pẹ́ tí mo ti ń gbé wíìgì ni mo fi ń cover ẹ̀ tí n bá ń jáde. Wàá bá mi tú. Mo ti pọ ọmọ tó máa ń bá mi ṣerun pé kó wá sílé kó wá bá mi ṣerun mi. But ìwọ ló máa tú.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Nǹkan tí mo fẹ́ Bẹ́ẹ̀ni.
Nǹkan tó fẹ́ nìyẹn. Àṣẹ ti kù.
Adẹ́dá ló mọ bí orí ń gbẹ́sẹ̀ lọ o. Aláìfẹ́ tẹ̀rí yẹn bí àdánwò ló jẹ́ o. Olólùfẹ́ àníkíre jẹ́ tiwa o. Ilé ayé olómi olómi ó gbádùn rẹ. Ìfẹ́ ìfẹ́ mi ìfẹ́ mi mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ dàgbà.
Ẹsẹ̀ mi ti hook, ẹsẹ̀ mi ti hook. Yeah. Oh, oh.
Kìkì wúrà kìkì wúrà.
Yeah.
Ìfẹ́ mi ni mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wà, jẹ́ ká jọ dàgbà pọ̀ kiri jẹ́ tiwa.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́
Alábàárín ṣòun lájọ jẹ́ onílé.
Ọmọ tọ́lá.
Ìfẹ́ tẹ̀lé yẹn ìjàre ohunkóhun ò láyé ń bí.
Ṣáà àgbọn mọ́tò.
Ìfẹ́ ló ń bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, bóyá tí ń borí olúwo. Ẹni ọlá Ọmọtọ́lá ló gbé yìí jáde olólùfẹ́ gba yíyẹ wò. Kìkì wúrà wúrà, àní kìkì wúrà wúrà èè. Ẹlẹ́mi ó, àní mo gbádùn rẹ o. Ìfẹ́ mi àtàtà yé mo bá ròde o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa o. Alábàárín ṣòwò àjọ jẹ́ nílé ayé o. Mo gbádùn rẹ, ìfẹ́ mi, mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa. Alábàárín ṣòwò àjọ jẹ́ nílé ayé. Kìkì wúrà olómi, kìkì wúrà, mo gbádùn rẹ. Maria lé ìfẹ́ mi, ìfẹ́ mi, àní mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀ kiri jẹ́ tiwa. Alábàárín ṣòun lájọ jẹ́ onílé ayé. Ìfẹ́ tẹ́ rí yẹn ìjàre ohunkóhun ò láyé ń bí o. Ehe. Ìfẹ́ ló ń bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, bọ́yẹ́ tí ń borí ooru o. Ẹni ọlá Ọmọtọ́lá ló gbé yìí jáde olóníkẹ́gbà yíyẹ wò ó. Kìkì wúrà wúrà, àní kìkì wúrà wúrà èè. Ẹlẹ́mi ó, àní mo gbádùn rẹ o.
Ìfẹ́ mi àtàtà yé mo bá ròde o. Jẹ́ kájọ wá, jẹ́ kájọ dàgbà pọ̀, kíre jẹ́ tiwa o. Alábàárín ṣòun lájọ jẹ́ nílé ayé o. Mo gbádùn.